Àrọ̀nì apá kejì. Ẹ káàbọ̀ sí Ìrètí TV. Ẹ má gbàgbé láti bá wa subscribe sínú channel yìí, kẹ́ ẹ dẹ̀ má gbàgbé láti bá wa like àwọn videos wa. Àrọ̀nì apá kejì. Nínú sinimá yìí, a rí Péjú Ògúnmọ́lá, bẹ́ẹ̀ náà la rí Dámilọ́lá Òní àti Sisi Quadri. Nínú sinimá yìí, a rí wípé Ọ̀ọ̀ni jẹ́ àǹjọ̀nú ọkùnrin kan tí ó ń da ìlú Alárọ̀ láàmú. Nínú sinimá yìí, a rí wípé ọkọ ń pa aya rẹ̀, bẹ́ẹ̀ náà ni ìyàwó ń lu ọkọ pa. Nínú ẹ̀ náà, a tún rí wípé Abọrẹ̀ àti Balógun kọjú ìjà sí ara wọn, tí Balógun sì pa Abọrẹ̀. Olówó ń fi ipá gba owó lọ́wọ́ ẹni tó jẹ lówó. Nínú sinimá yìí náà, a rí wípé Balógun àti Àrọ̀nì wọ ìyá àjà, tí a dẹ̀ rí wípé Balógun àti Àrọ̀nì bẹ̀rẹ̀ sí ní máa jà gidigidi débi wípé wọ́n fi ọ̀fẹ́ gbé ara wọn kúrò ní ibi tí wọ́n wà lọ sí agbede méjì ayé. Nínú sinimá yìí, a rí wípé Balógun kọjú ìyá àjà sí Àrọ̀nì púpọ̀, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní máa fi oògùn àti ọfọ̀ dá ara wọn wò. Nínú sinimá yìí, a rí wípé agbára Àrọ̀nì ò fẹ́ ká Balógun mọ́, ṣùgbọ́n tí a rí wípé ìyàwó rẹ̀ tí a mọ̀ sí Dámilọ́lá Òní, tí a mọ̀ sí Mopélọ́lá, ó yọ sí àwọn méjèèjì, tí ó sì gba ọkọ rẹ̀ lọ́wọ́ Balógun, tí ò jẹ́ kí Balógun rẹ́yìn ọkọ rẹ̀. Nínú sinimá yìí, a rí wípé Mopélọ́lá ó da iye Balógun, ó yí padà débi wípé Balógun ò mọ nǹkan tó ń ṣe mọ́, kò dẹ̀ mọ ibi tí ó wà mọ́. Ẹ má gbàgbé lẹ́ẹ̀kan sí láti bá mi subscribe sínú channel yìí, Ìrètí TV, kí ẹ dẹ̀ má gbàgbé láti bá mi like àwọn videos yìí tí à ń fi sílẹ̀.